Ẹ̀yin èèyàn mi, happy Èṣù Day o. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀ o. Elédùmarè á gbàdúrà wa o. Èṣù láàlú ògiri òkú á gbàdúrà wa. Ah, Evangelist Adé Ifá Ìwàlẹ̀sìn ta lọ́lọ́run 100 àti gbogbo èèyàn alákòóso tẹ́ ṣe Èṣù Day. Ẹ kú ìnáwó, ẹ kú ìnára, ẹ kú ìgbé ẹ̀sìn àti àṣà wa ní arugẹ. Èṣù ọláàlú ògiri òkò á dúró ti gbogbo wa o. Èṣù láàlú á pẹ̀lú wa, á ṣaláàbò lórí wa, á ṣamọ̀nà wa, àní dààmú o. Happy Èṣù Day o. A kú ọdún, a kú ìyèdún o. Gbogbo ẹ lọ sẹ́lẹ̀ńkẹ́jọ ni. Ah. Gbogbo ẹ lọ sẹ́lẹ̀ńkẹ́jọ, ó mẹ́mẹ́mẹ́mẹ́ ní gbogbo ẹ, gbogbo ẹ ló lọ bá ṣe fẹ́. Àdúpẹ́, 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 àdúpẹ́. Happy Èṣù Day, happy Èṣù Day. Èṣù láàlú ògiri òkò, happy Èṣù Day o. Tọ́ à ń pariwo Yorùbá Nation no going back, ṣùgbọ́n ẹ̀ ń bu wa. Ṣé ẹ ti gbọ́? Azeez Jàdúadé, that talented boy, ṣé boy ló ṣe ti di young man, ọmọ ọlọ́mọ tó jíǹjẹ ayé ẹ̀, tó ẹ̀ṣẹ̀ ń jáde pé tọ̀ èèyàn ń jáde o. Bàbá ẹ̀ ló kọ́kọ́ act, di méjì Jàdúadé dà pé mo ní picture wọn bíbí. Bàbá di méjì Jàdúadé ni wọ́n kọ́kọ́ act. Àwọn ní ṣé kọ́ fi hàn yín ná. Di méjì Jàdúadé ni ẹ ti rí wọn, ẹ ti rí bàbá àtọmọ. Bàbá di méjì Jàdúadé, àwọn àti Ọláìyá ni wọ́n kọ́kọ́ act tẹ́lẹ̀. Mi ò dàpọ̀ náà ṣe act nísìnyí o. Then Azeez ọlọ́mọ tó yá bá bí ọmọ ẹyá ló máa jọ ọmọ àjànàkú kì í yàrá. Ó ní ẹ wo very this young young man tí àwọn ọlọ́pàá Nàìjíríà wọn ò bá pàdánù ní èní 24th of December 2023, ọdún kọ̀la. Èmi àti yín pátá, gbogbo abiyamọ ayé, a ní fojú sunkún àwọn ọmọ wa, a ní fara gbàwẹ̀. Oko eré ni wọ́n lọ o. Ṣeré ni ká pè ṣá, àbí ká ní oko iṣẹ́? Ibi tí wọ́n ti lọ ṣiṣẹ́ wọn, wọ́n record lọ́wọ́, wọ́n record iṣẹ́ tí wọ́n lọ ṣe lọ́wọ́ ní Ògùn State. Ẹ fẹ́ gbọ́? Làwọn ọlọ́pàá débẹ̀. Ẹ dákun, ṣé ọmọ yìí sójọ olè? Ṣé Azeez Jàdúadé sójọ olè? Àbígbà tí wọ́n débẹ̀, ṣé wọn ò rí àwọn tó kù ẹ̀ ń bẹ̀? Ṣé wọn ò rí sound manager? Ṣé wọn ò rí àwọn tí wọ́n ń record? Ṣé wọn ò rí cameraman? Ọlọ́run má jẹ́ ká tó rógun pé ọmọ kan o, wọ́n tún ti pa o. This young guy tó ń ṣe iṣẹ́ tiẹ̀ fún àtijẹ àti mú láti bọ́ ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Àwọn ẹgbẹ́ mi wà tó ti ń gbéyàn ṣògùn owó. Àwọn ẹgbẹ́ mi ẹ̀ wà ní títì níbi tí wọ́n ti ń dáwọn èèyàn dúró, tí wọ́n ń jí àwọn èèyàn gbé. Ṣùgbọ́n ọmọ yìí ní àwọn ò ní ṣe bẹ́ẹ̀, òun máa ṣí. Ẹ bá mi kíkú ewu ọmọ. Last week ló bímọ, last week ló bí àkọ́bí. Wọ́n wà lóko iṣẹ́ bọ́sẹ̀, mi ò ní pé lóko eré òní. Azeez Jàdúadé ni òní. Wọ́n wà lóko iṣẹ́. Ẹ wo ọmọ mọ́yẹ fine tó dàbí ẹgbàá. Ọmọ yìí máa fine o. Ẹ wò ó, ṣe tí lójú ẹ, ṣe rí, ṣe dàmọ̀? Azeez Jàdúadé ó ní ọmọ tí wọ́n ń lò láyé àmúláìkọ. Ọjọ́ tí bá ti rí báyìí, ẹ̀rín máa ń pa mí. Mi ò rí nínú fídíò rí kí má rẹ́rìn. Tí n bá rí picture báyìí, máa rẹ́rìn ni. You know why? Nínú ìrù ẹṣin, tẹ́ bá rántí, I have the picture here. Ẹ̀rọ ẹnu ẹ ẹlẹ́nu bí ẹbí ọmọ yẹn ní nínú ìrù ẹṣin. Nígbà táwọn ọlọ́yà ṣe ìrù ẹṣin, òun lélẹ̀ nínú ìrù ẹṣin tó ní, "Dókítà, dókítà, ẹ wá wà àbúrò mi o. Dókítà, dókítà, ẹ wá wà àbúrò mi o." Kò wá síjọ́ tí máa rí nínú fídíò báyìí, ẹ̀rín á máa pa mí ni, ẹ̀rín á máa pa mí ni. "Dókítà, dókítà, ẹ wá wà àbúrò mi o." Ó ní wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ lóko ni. Ọlọ́run má jẹ́ àṣìrìn, má jẹ́ àkàgbákò aburú náà ní àwọn ọlọ́pàá Nigerian police, ọ̀gá ọlọ́pàá, President Bola Ahmed Tinubu, ẹ wá wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn people yìí.
Ṣe nǹkan sí. Ṣé ọmọ yìí ń sìn ní 24th of December 2023? Ọlọ́mọ jẹ́ ká rógun RIP fáwọn ọ̀dọ́ wa. Arúgbó gan rọ́jú lọ sọ́run ni. Ẹni kó kílé kó kọ́nà. Àwọn arúgbó gan, ah, màámi ẹ bá mi kílé o, bàbá mi ẹ bá mi kọ́nà o, àwọn gan rọ́jú lọ ni. Bèlìntà sí ọ̀dọ́ bí tí wọ́n ti ń ṣiṣẹ́ Nàìjíríà police débẹ̀, wọn á gíwọ́. Ẹnìkan sọ pé bí owó náà fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n béèrè owó tá ìbéèrè owó. Ẹ tiẹ̀ wá ní sùúrù, yóò fún yín lówó ni, kò ní fún yín lówó ni. Pẹ́kẹ́ mò ń bọ̀, fẹ́ bá yín ojú ọlọ́pàá yẹn ni mo fẹ́ gbé jáde. Ọmọ àlè játijàti, gbójú ẹ̀ dúró, mo fẹ́ gbójú wèrè síta ni. Yóò fún yín lówó ni, kò ní fún yín lówó ni. Ẹ tí ẹ ní sùúrù rárá. The next thing ni pé kẹyìn níbọn. Ẹ ní ṣan tó dáa jẹ yín bàbá yìí. Olórí ibú ti ló má darí kan. Olórí ibú ẹni òfò, ó ti ló má darí kan. Àṣìṣì ní àtọlọ́pàá tó yìn níbọn, ó ní àṣìṣì rèé. Ṣe rí ọlọ́pàá tó yìn níbọn ní á fún yín lówó ni, kò ní fún yín lówó ni. Ẹ tí ẹ ní sùúrù, láì ṣe kùlù, láì ṣe ọ̀yà, ẹ gbé ìbọn, ẹ dẹ̀ rọ́bọ̀n fún ọmọ ọlọ́mọ lọ́sàn gángan àbí lálẹ́, kódà kó jẹ́ pòru, kí lẹ bá lọ́wọ́ ẹ̀? Ẹ dákun, bá wa bí àwọn Nigerian police, báwo ni wọ́n ṣe kọ́ àwọn police wọn? Ibi bíi ìbọn tó gbé fún yín kò kí ṣe pé kẹ́ máa lọ fi yìnbọn fún àwọn citizen, ẹ fi protect citizen ni. Even criminal, kẹ́ tó lè yín níbọn, ẹ make sure wípé ó wà armed, or bóyá life yín wà at stake, or bóyá any threat of life lẹ ṣe lè yìnbọn fún yàn. Ẹ lọ bá wọn, ẹ rí cameraman, kí ni ò bá ṣẹlẹ̀ tẹ́ fi rọ níbọn? Nàìjíríà ti sọrí kodò. A ní kò sọlọ́pàá tó dá o, ọlọ́pàá tó dá wà, èyí tí ò dá wà bẹ́ẹ̀. Èmi wá ro kíní kan látàárọ̀ tí mo ti gbọ́rọ̀ yẹn pé bóyá tèmi bá jẹ́ president Nàìjíríà tàbí mo bá jọ̀gá ọlọ́pàá, mi ò mọ bóyá ìdájọ́ mi yìí bóyá ó máa le jù lára yín o. Ẹ lè má like ìdájọ́ mi. Àbí President Tinubu àtẹ̀yìn alágbára, ẹ bá wa sínú constitution. Èdè kíní kẹ̀bẹ̀ kejì kẹ̀bẹ̀ kẹta àjẹǹjẹ tán, wọ́n ti ń pa àwọn ọmọ tálíkà tipẹ́. Ṣùgbọ́n eléyìí, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi sínú constitution wípé ọlọ́pàá tó bá ti yìnbọn fún èèyàn nísìnyí, máa pé bí àwọn ẹ sack wọn àbí ẹ gbaṣẹ́ lọ́rùn wọn, aṣọ yẹn wọ́n máa lọ fi ṣe nǹkan míì níbòmíì. Ọlọ́pàá tó bá ti yìnbọn fún èèyàn, ìdájọ́ tèmi lélẹ́yìí, ẹ jẹ́ kóun náà test bí ìbọn ṣe máa ń rí lára. Yes, ẹ máa sack ẹ o, ẹ ní sack ẹ o, ó máa lẹ̀ wọ́n o, kò ní lẹ̀ wọ́n o, kọ́kọ́ yìnbọn fóun náà. Am I making sense? Mi ò mọ̀, ó lè kún yín lára, ó lè dùn yín, ẹ lè má like kó tèmi ń sọ, ó lè ti le jù lára yín. Ṣùgbọ́n èmi fẹ́ pé ẹni ọlọ́pàá tó bá ti yìnbọn fún èèyàn báyìí, kó tó di pé wọ́n máa ṣe ìdájọ́ ẹ̀, ẹ̀yin ọlọ́pàá, ẹ bá wa yìnbọn fóun náà. Ẹni kọ́kọ́ lọ yìnbọn fún ń bọ̀, kí wọ́n kọ́kọ́ bá wa lọ yìnbọn fún òun náà. Tó bá yẹ pé ẹni tó yìnbọn fún yẹn, God bless wọn ní yes, tó bá yẹ pé ẹni tó yìnbọn fún yẹn, àyà ló ti yìnbọn fún bí tàṣísì yìí nísìn, kó ìbọn yẹn náà kọ́kọ́ yìí fóun náà láyà. No, kó ṣe ní an eye for an eye, a tooth for a tooth. Wọ́n ẹ̀kọ́ ní kó pa wọ́n, èmi ò fẹ́ kó pa wọ́n. Ọlọ́pàá tí ò bá ti pààyàn, kó má pa. Bí ẹ̀tọ́ ẹni tó bá yìnbọn fún tẹ́ni Yorùbá ti kú, kó má yẹ kóun náà kú. Tó bá yẹ pé etí ẹnìyẹn nìbọn gé kúò, kó fìbọn gé etí tiẹ̀ náà kúò. Tó bá yẹ pé ẹsẹ̀ náà ló ti yìnbọn fún yàn, kó yìnbọn fóun náà lẹ́sẹ̀, kó wá lọ jù sẹ́wọ̀n. I think that would be better. Mo ń ro ní o pé ó dà pé ìyẹn máa better, kọ́ àwọn ọlọ́pàá kọ́ máa bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn dan pé ọlọ́pàá Yìnbọn fún èèyàn, ìjọba bá mi tẹ́lẹ̀ fàlà ìbọ̀ tí máa kan gbọ́ wọlé ṣó yìí. Wọ́n máa yìnbọn fún èèyàn, wọ́n máa lọ. And ẹ bá mi wò nísìn tí Azeez Jàdùadé yìí sí ọmọ yìí, tí ò bá jẹ́ star, kí lẹ̀yin rò pé ó lè ṣẹlẹ̀? Tí Azeez Jàdùadé yìí tí ò bá jẹ́ star, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n lè wọ sí kọ́nà kan, wá wá kó ìbọn sí lára. Yes, an eye for an eye, a tooth for a tooth ló yẹ kó máa bá wa ṣe. Ọmọ yìí sì wọ́n á wọ sí kọ́nà, wọ́n wá kó bọ̀n lé lórí. Ṣé rí, there are things kí ló máa pè bí xenophobia. Èmi ti ní irọ́phobia lára bí ṣe wà yìí. Àwọn ẹyọ kan tí mo ní tó ń ṣe mí ní irọ́phobia. Ó máa hard fún mi láti, I don't know bí fẹ́ put ẹ̀, láti gba àwọn èèyàn gbọ́, because irú ọmọ yìí ń sìn nǹkan tẹ́mi sọ fún yín náà. Tó bá sọ pé ẹ̀ ń sọ̀rọ̀ ẹnìkan tí n bá ní báyìí ní opinion tèmi, many people, ah, ẹ wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. You want me to go where you are going? I will not do that, because èèyàn ti pa irọ́ mọ́ mi. So ó jẹ́ pé irọ́ tẹ bá gbọ́rọ̀ kalẹ̀ nísìn, before I will sọ, èèyàn 1 million ló bá support ọ̀rọ̀ yẹn. Yorùbá Wuyì, kò easy fún mi àti support ẹjọ́ mi kọ́. Kò easy fún mi àti support nǹkan tí gbogbo yín support yẹn láì ṣe pé mo yẹ̀ wò, màá yẹ̀ wò, màá yọ̀ wò, màá rò wò kí n tó support nǹkan tẹ́ support. Now, Azeez Jàdùadé, ẹ jẹ́ ká jọ wò báyìí. Young guy ni, tó jẹ́ wípé tó bá ti jẹ́ young boy ní Nàìjíríà, tó bá ti look fresh, ó ti dọmọ yahoo. Tí Azeez Jàdùadé tó bá jẹ́ actor nísìn, tó bá ṣe bẹ́ẹ̀, tó bá gbẹ́mìí mì, wọ́n á ní wọ́n pa yahoo kan. Azeez Jàdùadé ó ń lo cream. Ìwọ tó bá ti ń lo cream ní Nàìjíríà, ó ti dọmọ yahoo. Ó ya tattoo sí gbogbo ara ẹ̀ báyìí, ó sọ di drawing board ni. Gbogbo ara ẹ̀ báyìí ló sọ di blackboard tó fi kọ tattoo sí. Wọ́n tó bá ti ṣe tattoo, ó ti dọmọ yahoo. Tattoo tó jẹ́ wípé àwọn ọmọ wa bíbí wọ́n yà bó wá ṣe wù wọ́n ni. Èmi ni mo ní body mi, mo lè ya tattoo anywhere. Èmi ò kàn kí lẹ́ẹ̀kan gba permanent lára èèyàn ní jẹ́ kí èmi lè ya tattoo. Mo like tattoo gan. Ọmọ yìí nísìn tó yẹ kó kì í ṣe actor, wọ́n wá lè fún wa, wọ́n á ní wọ́n ti pa ọmọ yahoo kọ́ o. Gbogbo wa la máa support ẹ o, gbogbo wa pátá. Èmi ò ní báyìí support ẹ ná, because I do think, tó bá ní think twice before you talk or think twice before you do. I don't think twice. Maybe I think 1,000 times. Maybe I think one time 1,000 times. Ọmọ yìí ní everything tí wọ́n lè fi rope ẹ̀ wípé bóyá ò lè ní, bóyá tó wá jẹ́ actor yìí, tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ actor yìí. Ọlọ́run bá ń gbọ́, Azeez ò ní kú o. Àwọn ọmọ tèmi náà ò ní kú, àwọn ọmọ tí náà ò ní kú. Àtàṣìtàn àtàṣìtà àbọn àti àmọ̀ta àbọn lójú ayé, lójú ohun kò ní bá èmi àti yín. A ní ṣe ọdún ìbànújẹ́, a ní ṣe ọdún ọ̀fọ̀. Tó bá wá ṣe wípé ọmọ yìí náà, bó ṣe jẹ́ actor yìí, Ọlọ́run má jàrá burúkú, tó bá pé òun nìkan ló dá wà tó ṣe bẹ́ẹ̀ yẹn fún, tí olódì ẹ̀ bá fi lè gbẹ́mìí mì, they will come outside and say, ah, ó lè ní wọ́n mú bì kan ni. And many of you, this is what I am telling you about ọ̀rọ̀ Wùnmí, ọ̀rọ̀ Mohbad, wípé omi gbóná ní ẹjọ́, ẹ má yẹ kó dàjò yín. I will not support anybody. I will not support any one of them. I will just be like, tọ Ọlọ́run wọ lórí gbogbo ẹ o. Torí irú bàbá yìí nísìn, tó bá pé òun nìkan ló dá wà, àbọ̀tọ́ wọn act lọ́wọ́, ó wá ní ẹ jẹ́ kí n lọ ra, bóyá epo ti tán nínú generator, ẹ jẹ́ kí n lọ wá epo wá, àbí kíní kan ṣẹlẹ̀, kíní yìí wá ṣẹlẹ̀. Àwọn bad eggs nínú ọlọ́pàá, because we have good eggs nínú ọlọ́pàá náà, àwọn bad eggs nínú ọlọ́pàá yìí, wọ́n wá pàdé ẹ̀ lójú ọ̀nà. Bóyá wọ́n á béèrè owó lọ́wọ́ ẹ̀, kò rówó yẹn fún wọn, wọ́n wá pa á. All they will tell you on internet, and àwọn tí wọ́n tẹ àwọn tẹ́ pé táwọn fi ń jẹun nìyẹn, propaganda, wọ́n wá gbé Nollywood saga, Yẹ̀yẹ́bility saga, Yẹ̀yẹ́ kókóbility saga. They will be telling you pé, ah, Kí ni mo sọ fún yín? Àwọn actors yẹn, àwọn actress yẹn, ọwọ́ wọn ò mọ́. Ṣé bẹ́ẹ̀ ti rí ọmọ tí wọ́n mú? Ṣé bẹ́ẹ̀ ti rí àná ń jalè àná? Gbogbo ẹ máa wá pín, ẹ máa dùn mọ́ra yín lọ́wọ́, ẹ máa pín. Ẹlòmíì ti tọrọ bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ti ṣorí burúkú. Ẹ wá mú ọ̀rọ̀ bàbá yìí sìn tó máa sọ fún pé à bí wọ́n kò bọ̀ sí láyà, àbí wọ́n wọ́ òkú ẹ̀ síbì kan, ilẹ̀ wa mọ́. Thank you, thank you jàre bàbá mi. Ilẹ̀ wa mọ́, ẹ wá rí. Ẹ̀yin náà wo gbogbo ara ẹ̀ bó ṣe ya kíní sá. You don't judge book by its cover. Ojú báyìí kò ṣeé fi mọ ìwà ẹ̀dá. Inú ẹ̀dá ò dàbí òde. Tẹ bá rí èèyàn, ẹ ṣọ́ra fún wọn. Ẹ dákun, ẹ má yẹ kán gbé show yìí wálẹ̀. Ẹ bá mi máa tẹ love and like button, ẹ bá mi tẹ thumb up lórí YouTube. When we talk, we say, gbẹ́ni ẹ̀sán, ìyá ọmọ tiẹ̀ náà fẹ́ èèyàn bíi Wùnmí. It's better kọ́mọ mi fẹ́ èèyàn bíi Wùnmí than kó fẹ́ èèyàn bíi most of you. Tẹ máa gbé ègún wálé, because most of you ti gbé ègún sórí yín. What if n tẹ́ ń judge tí ò bá jẹ́ bẹ́ẹ̀? Tó bá pọ̀ ọmọ yìí sìn, olódì ẹ̀kú lè ní ìnísìn tó wá mú wọn wá ṣí gbogbo ara ẹ̀ kalẹ̀, wọ́n á ní ẹ wò ó bóra. Àwọn actors yẹn abájọ ó lè ṣẹ̀ra mọ́tò ni. Ẹ bá wá judge. Ah, ó náà fẹ́ belong ni, ó fẹ́ kọ́lé ni, ó fẹ́ ralẹ̀ ni, ó fẹ́ ṣe gbá ni. Ẹ máa wá judge. Irú ọmọ tó bí ní last week yẹn, ọ̀tá ọmọ yẹn last week, ọ̀tá ọmọ yẹn sìn, wọ́n á ti fún lórúkọ. Ẹ rí ìyàwó ẹ̀ bó ṣe fine ni, kó tó lè fẹ́ rí ìyàwó yẹn. Ẹ máa wá propaganda. Ẹ wá yọ ọ̀bẹ tí ọ̀rọ̀ yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní máa gé. Ẹ má bínú. Ẹ yọ ọ̀bẹ tí ọ̀rọ̀ yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní máa gé ọ̀rọ̀ náà. Ṣe bẹ́ẹ̀ ti rí nísìn bí ayé ṣe ń lọ nìyẹn. Orí yéye ní mògún ta ìṣẹ̀ ló pọ̀. Azeez Jàdúadé nísìn, adúpẹ́ fọ́lọ́run kò ti sọ̀rọ̀. Wọ́n sáré rọ̀ṣẹ̀ lọ sí Babcock Teaching Hospital kó bá wá sí èèyàn níbẹ̀. And moreover, ọlọ́pàá tó yìnbọn yẹn, ẹ bá mi bí bàbá ọlọ́pàá yìí, ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ gbé fọ́tò yín jáde padà sà, because orí yín ò pé sà. Ọlọ́pàá tó yìnbọn yẹn, mo fẹ́ gbé fọ́tò ẹ̀ jáde padà torí mi ìṣòpó gbádùn. Tí ó ní ọlọ́pàá tó yìnbọn yẹn ni ojú ẹ̀ ní. Ọlọ́pàá yìí nísìn, ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé lójú ẹ̀ tó ṣe ń wò báyìí, ṣé Azeez jọ ọ̀yà lójú ẹ̀? Kí ló rò? No, àwọn ọlọ́pàá tó bá ti mú wọn bẹ́ẹ̀ yẹn, ó yẹ kí wọ́n lọ test brain wọn wò kó tó máa gbà èèyàn síbi iṣẹ́ ọlọ́pàá. Àbí gọ́ọ̀mẹ̀ntì máa gbé owó kalẹ̀ every 3 3 months kó máa lọ ṣe test fún àwọn ọlọ́pàá? Because kí ni tó rò tó rí ọmọ tó dá báyìí? I don't get it. Kí ni nǹkan tó rò tó rí ọmọ yìí tó fi dàbọn bò? Kí ni tó rò? Kí ni tó wà lọ́kùn ẹ̀? Kò sí nǹkan méjì tayọ olè. Mo sọ pé lè bẹ́ẹ̀ ni, olè òjálé onílé bo tiẹ̀ lẹ́yìn. Àwọn kan wà bẹ́ẹ̀, Christmas period ti wà ń ta, festive period láwa yìí, wọ́n máa ṣe Christmas, wọ́n máa ṣe New Year. Àwọn eléyìí wọn ò kí ẹ̀ kí ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko bàjẹ́. All they want is kí ẹ̀rẹ̀kẹ́ tiwọn kó lè bá a dùn. Ọlọ́pàá yìí ti wo wípé ọmọ yìí kó fún un lówó, at least ìyàwó wọn á jẹun, àwọn ọmọ wọn á jẹun, bóyá girlfriend náà gbowó àjọ wọn á raṣọ Christmas. All he wants ni pé kí inú family tiẹ̀ sí lè dùn. Àwọn náà máa ń pè ní ọ̀jálé onílé bo tiẹ̀ lẹ́yìn. All they want, kì í ṣe pé wọ́n hate Azeez, but kí inú family tí wọ́n lè dùn. They are ready láti sọ òkò ìbànújẹ́ sílé ẹlòmíì. Ẹni tó máa lẹ òkò ìbànújẹ́ ba èmi àti yín torí pé kí lè tiẹ̀ lè bá a dùn, á ní ìpàdé ẹ̀ táyà tọmọ tọkọtọmọ. But if there is a law tí ọlọ́pàá yìí mọ̀ wípé tí ò bá sí owó, Ọkàn wọn á balẹ̀ o, torí tó bá yìnbọn fún yàn, wọ́n máa yìnbọn pa òun náà ni. Maybe àwọn ọlọ́pàá yìí, bóyá wọ́n á stop ẹ̀, bóyá wọ́n á yé ṣe báyìí. Ṣe wá rí ẹ̀yin oní tíátà? Ó dùn mí pé bàbá Ìjàdù Adé, Ọládìméjì Ìjàdù Adé, ó dùn mí wípé wọn ò sí lára àwọn tí wọ́n campaign fáwọn olóṣèlú. Ó dùn mí gan tọ́kọ́ bàbá ẹ̀ wà lára àwọn tó campaign fáwọn olóṣèlú ni. Ọ̀rọ̀ yẹn ò bá dùn sọ. Tó bá kàn yín náà, àwọn yín ò ní kú o. Ọ̀rọ̀ yẹn ò bá dùn sọ báyìí. Ó dùn mí pé bàbá Ìjàdù Adé kò sí lára yín. Ọ̀rọ̀ yẹn ò bá dùn sọ. Mo máa ń sọ̀rọ̀ kan fún yín pé ìyà tó ń jẹ ọmọ tálíkà lọ́wọ́, ó ń ṣe press up ni. Ẹ̀yin olówó, ẹ̀yin tẹ́nu yín tókè, ẹ̀yin tẹ́nu yín tọ̀rọ̀ tí ẹ ò lè sọ̀rọ̀ fún tálíkà, mo máa sọ kíní kan fún yín. Ìyà tó ń jẹ ọmọ tálíkà lọ́wọ́, ìyà yẹn ń ṣe press up lọ́wọ́ ni. Tó bá ṣe press up tán, tó jẹ ọmọ tálíkà tán, ó ń padà bọ̀ wá jẹ ọmọ olówó. Ìkókò tí ń pa ọmọ tálíkà ti pẹ́, ṣùgbọ́n èèyàn ní tíátà yìí, ẹ̀ ní sọ̀rọ̀, torí gbogbo yín lẹ̀ ń jẹ nínú òṣèlú, ẹ̀ ń jẹ ní abẹ́ ìjọba yìí. Ẹ ti jẹ dòdò, ẹ ò lè sòdodo. Dandan kọ́ ni pé kẹ́ ẹ bú wọn. There are ways tẹ́ fi lè bá àwọn olóṣèlú sọ̀rọ̀. Nígbà tó bá wá bá yín pé ẹ campaign fún wa, there are many ways. Ẹ come out boldly, ẹ ní a campaign fún yín, a máa campaign fún yín o, ṣùgbọ́n tẹ́ ẹ bá débẹ̀, tẹ́ ẹ bá ṣe ohun táráàlú fẹ́, a máa against yín o. Ẹ make agreement yẹn ní public. Àwọn náà mọ̀ pé ẹ sọ lójú aráàlú, àwọn náà máa bẹ̀rù àti ṣe tí ò dáa. A máa campaign fún yín, aláà campaign fún yín o, ṣùgbọ́n tẹ́ bá ṣe tí ò bá dáa, a máa against yín publicly. Ẹ ní sọ bẹ́ẹ̀. Appointment tí yín lọ ẹ fẹ́. Ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́, ọmọ tí wọ́n náà pa ní Fàdèyí, ṣé Fàdèyí náà ti pa àbí Pangufu ń jọ̀wọ́? Ọmọ yẹn nìyá ẹ̀ bí ọmọ yẹn ò ní ìyá, ó mú ọmọ ẹ̀ fún ìyá, ìyá ìyá ló gbọmọ tọ́. Ìjọ tí ọlọ́pàá lu ọmọ yẹn pa ní Pangufu onípànù, ẹ gbé o, ẹ post, ẹ ní post ẹ pàtí kì í ṣọmọ olówó, kò ń ṣọmọ olówó. Ìjọ kẹta ni grandma yẹn kú. Àti grandma àtọmọ tó lù pa, tọlọ́pàá lù pa ní Pangufu, ǹjẹ́ gbé sórí péjì yín? Ẹ ní gbé. Ọmọ tálíkà ni ìyà tó ń èyí. Ṣé gbogbo ẹ tó pé ẹ wọ́n Nàìjíríà láfẹ́, gbogbo àlọ́ máa jẹ breakfast. Ẹ fẹ́ Yorùbá nation àbí? Kò sí wàhálà. Dandan kọ́ a force yín bẹ́ẹ̀. Tó bá ń lọ báyìí, ìyà tó ń ṣe press up lọ́wọ́, tí ìyá yẹn bá ti gym tán, tó ti gbé irin, tó ti jẹ irin tán, ó ń padà bọ̀ wá jọmọ olówó. Ó funny sí yín, ó máa funny sí, máa túmọ̀ ẹ̀ fún yín. Àwọn ọlọ́pàá nísìn ṣẹpọ́n tí wọ́n bẹ̀yìn olówó díẹ̀díẹ̀, wọ́n ti wọ́n bẹ̀yìn tí oní tíátà díẹ̀díẹ̀ wá. Àṣìṣì Ìjàdù Adé, mi ò fi ìyọ́ o, èmi náà bí tèmi. Wá padà máa wá bá ẹ̀yin politicians, ẹ̀yin tẹ́ believe pé ẹ ní owó, ẹ ní ẹnu, wọ́n máa wọlé wá bá yín. You know why? Àwọn ọlọ́pàá ti rí wípé táwọn àwọn bad one nínú àwọn bad ọlọ́pàá, wọ́n ti rí wípé àwa ọmọ tálíkà ó ní sìn à ń ṣe promo ₦2,000. Àwọn èèyàn ń fi account number wọn kalẹ̀ torí ₦2,000. So àwọn èèyàn sì pé àwọn ọmọ tálíkà nísìn, táwọn bá mú wọn gan, kò sí owó. Ẹlòmíì, oúnjẹ tó ti jẹ látàlẹ́ àná ló wà nú ẹ̀dìsìn, kò tí ì jẹ mí lẹ́nu. Ó ti wá ń flash àwọn èèyàn káàkiri. Hello, ìmí àkọsáré pè ní, "Hello, báwo ni? Ṣé kí wá sílé wá aṣọdún lọ́la?" Yẹn ní àmì ìsínlẹ̀ bí tó ti máa tó èní ìsìn, kò tí ì jẹun o, dépò tó máa jẹun ọ̀la. Ṣé ìrìn lọ́lọ́pàá máa dádúró tó máa ní kó mówó wá? Ṣíṣì owó tí ò sí, jẹ̀díjẹ̀dí kan ò lè gbà. Ayé ta wà nìyẹn, ayé sísì, ayé tọ́lọ́pàá máa mú ọmọ, tó máa pe ìyá àti bàbá ẹ̀, tí ìyá máa sọ pé, "Ọkọ mi, mo máa fàdúrà àwọn ẹ lọ́wọ́, mo máa fàdúrà." Ayé yẹn là ń lò Nàìjíríà báyìí. Nigerians are living in abject poverty. Àwọn ọmọ tí wọ́n kàwé, wọn ò ríṣẹ́, wọn ò lè san ọjọ́. Àwọn tí wọ́n kọ́ṣẹ́, wọn ò ríṣẹ́ gbà. Ẹni tó bá jẹun yóò máa gbẹ́sọ fún télọ̀. Wọn ò lè san ọjọ́ fún ìyá àti bàbá wọn lọ́wọ́ yìí. Ìlú ti le, ara ní everybody.
And àwọn bad eggs tó wà lára àwọn ọlọ́pàá yìí, they want to live large. Wọ́n fẹ́ jálé onílé, wọ́n fẹ́ fìbò tiwọn lẹ́yìn. Many of them, ẹlòmíín gba 60,000 lówó oṣù, àbẹ́rẹ́ lówó oṣù àwọn ọlọ́pàá. Ẹlòmíín gba, èmi òye tó ń gbà lówó oṣù. Ẹlòmíín gba 60,000 lára àwọn ọlọ́pàá. Ó ní ọmọ mẹ́rin, àwọn ọmọ ẹ lọ sí private school, á sanwó school àwọn ọmọ o, á raṣọ fáwọn ọmọ o, á sanwó ilé. Ó ń gbà bí a 60 àbí 30 mi mo tó ń gbà, àbí 30,000 ló ń gbà lóṣù. School fees ọmọ ẹlòmíì ẹyọ kan, ìmí aládàá ńlá ní school ńlá ló lọ fún àwọn ọmọ ẹ̀ sí, bí a 50,000. Ó lọ́mọ mẹ́ta àbí mẹ́rin. Báwo ló ṣe máa sanwó yẹn? No, báwo ló ṣe máa sanwó yẹn? Àrùn tó ṣogójì ló ń ṣe 300. Ohun tó ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́yà pátá òun ló ń ṣe. Báwo lọmọ yẹn ṣe fẹ́, báwo ọlọ́pàá yẹn ṣe fẹ́ sanwó? Àwa bọ́ sí títì, á bẹ̀rẹ̀ sí ní mú àwọn èèyàn dání lọ́rùn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọn ò lè rí ṣìngbọ́n ṣíṣì gbà lọ́wọ́ àwọn ọmọ tálákà. Ebi ẹ̀ńtẹ́múgun, ebi ń pa ẹlòmíín. Gbàdọ̀ pé kẹtì ẹ̀ mú nǹkan lọ tì ń mẹ́wọ̀n ní kó máa jẹun síjọba lọ́rùn. Tí ebi tẹlòmíín rò pin dé, ẹni tẹ́bi pa tó lọ bẹ́ sódò, àwa rí ọlọ́pàá kan tó fẹ́ àárẹ̀ ẹ̀sẹ̀ kó lọ fi sẹ́wọ̀n, inú ẹ̀wà nídùn, á pìfẹ́ ẹ̀wọ̀n òjúta gbangba lọ. Ẹ̀yin olówó, à ń sọ fún yín wípé ìlú le, ẹ dìde, ẹ sọ̀rọ̀ on behalf of the talikas. Ìyá Rẹ̀mí Tinubu, wọ́n ti bọ́ta lẹ́ni lórí Punch, ó wà ń bẹ̀. Ẹ kí n sáré kí n gbé àwọn ọmọ lórí Yorùbá Wuyì, ó wà níbí. She came out today and said, "Wealthy Nigerians should lift up the poor," says Tinubu's wife. Ó ní ó wà lórí Punch. Ìyàwó Tinubu ni olóṣọ. Ó ní gbogbo ẹ̀yin olówó Nàìjíríà, ó ní ẹ̀yin ni kẹ́ ẹ dìde, kẹ́ ẹ lift àwọn poor. Ó wà lórí Punch. Punch ẹ̀ sanwó fún mi, mo kàn ń polówó yín ni o. Ó wà lórí Punch newspaper, ẹ lọ kà níbẹ̀. And what does that mean to you? Kí ni ìyẹn signify fún yín? Ìyàwó president ó láwọn olówó kan dìde kí wọ́n lift up àwọn poor people. It signifies to you pé no, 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 no ni, no way ni. Ó ti dàrú, ó ti fọ́jú. America, when you have problem, àbí kí náà pé wọ́n ní call on God. But when you have kíní kan, wọ́n ní call on the government. Governor wa, president wa sọ Biden believe pé tó bá ní problem kan, Ọlọ́run ni ẹni kò pè. Ṣùgbọ́n tó bá ní problem pé àwọn fẹ́ ríṣẹ́, ó ní call on God, ó ní call on the government, call on American government. Ó ní the security, call on American government. Òṣìṣẹ́ wọn ò sanwó oṣù fún ẹ, call on American government. But they tell us, "Call on God, call on God, call on God." Wọ́n fi gbogbo ẹ̀ há Ọlọ́run. Sọlọ bàbá God gan busy, Ọlọ́run busy jọ̀rọ̀ Nàìjíríà lọ. Iṣẹ́ tó wà níwájú Ọlọ́run sí ó ju iṣẹ́ Nàìjíríà nìkan sọ pé kí ni, ó ju gbogbo yẹn lọ. God is busy. Ìyàwó president ní o, ó ní àwọn olówó ní kàn lift yín. That is to tell you pé ẹ má, ẹ̀yin poor people, don't expect anything from the government. Má expect anything. Àbá Tinubu náà sọ pé empty purse làwọn bá. Àbá Tinubu làwọn ò bá anything l'Aso Rock, pé empty Aso Rock ni àwọn bá. Mo kí yín, ẹ̀ka rẹ̀ ká sàn, ẹ̀ka lẹ́kú dédé àsìkò gbogbo ẹ̀ tẹ̀ ń kí mi. Mo kí yín. Wọ́n lẹ́ empty purse làwọn bá. Irú àṣìṣì jàdú adé ìsìn, Ọlọ́run má jẹ́ àdààmú. Àwọn ọlọ́pàá yẹn sọ pé káwọn ọmọ tí wọ́n fa chicken chicken lọ́la, kó máa fa tọ́ màálù ìtọ́ chicken láì àfọmọ ọlọ́pàá náà. Yet wọ́n fẹ́ sọ òkò bànújẹ́ sídìílé Ìjàdù adé. Wọ́n fẹ́ sọ òkò bànújẹ́ sídìílé ẹni ẹlẹ́ni láti jẹ́ kí ilé tí wọ́n dùn. Bí ṣe máa ń ṣàdúrà pé gbogbo abẹ́ni lórí fi tún tiẹ̀ ṣe. Wọn kí ẹ o, ṣèbí kóun ti kú ni, káwọn ti rówó gbà ni. But if there is ìjìyà tó bá gbópọn, ìjìyà tó bá nípọn fún ẹni tó bá ti yìnbọn fún yàn pé kó tó gbaṣẹ́ ọlọ́pàá o, tó bá ti yìnbọn fún yàn, wọ́n máa yìnbọn fún wọn náà. Kó ti wà ní law kalẹ̀ nínú ìwé òfin kalẹ̀ pé tó bá ti yìnbọn fún yàn, Wọ́n máa yìnbọn fóun náà. Then orí wọn máa pé, ọpọlọ gidi máa wà ní orí wọn. Wọn ò ní try láti máa yìnbọn fún àwọn èèyàn anyhow. Wọn ò ní máa pa àwọn ọ̀dọ́ wa anyhow. Àmọ́ kò sí wàhálà, ẹ̀yin olówó, wọ́n ti ń wọlé wá bá yín díẹ̀díẹ̀. Àwọn tálíkà ti broke. Àwọn tálíkà Nàìjíríà, wọ́n ti di tánlóṣì. Tálíkà ti di tánlóṣì. And all these bad eggs in police force, they are not ready to mingle with the tánlóṣì again. They are not ready. Ta ló máa bọ́ lòṣìṣẹ́? They are not ready to mingle with the tánlóṣì again. Instead, or rather, they will be coming for ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olówó, either actress, ẹ kọ́lọ́pàá. You go explain, explain, explain tire, no evidence. Ẹ kọ́lọ́pàá rìn pẹ́, ẹ kó mọ̀pó rìn pẹ́ mọ àwọn mọ̀pó mi gan, torí wọn bá gbóná débì kan, tẹ́bi pa wọ́n débì kan, because I think maybe government is not satisfying them enough. Fún àwọn tẹ́ ń kó sẹ́yìn yẹn, ah, president Niger, àwọn owó náà gbàjọba lọ́wọ́ ẹ̀? Àwọn tó ń sọ ni. President Niger, àwọn tí wọ́n ń sọ ni wọ́n gba ìjọba lọ́wọ́ ẹ̀. When these people want to come for you, àwọn tẹ́ ẹ gbójú òkùnlé ni wọn ò ní padà jẹnu àgbà fún yín. Àwọn ni wọ́n padà mú yín lọ́rùn mọ́lẹ̀. Tí wọn ò bá ṣe lójúkojú, wọ́n á invite ó lè lé aránṣẹ́ sí síta fún yín. Because even all these police, ẹ̀yin tẹ́ ẹ lẹ́nu, you are not speaking on their behalf. Owó, èèyàn ń gba owó púpọ̀ ọ̀tọ̀, kí àlùbáríkà wọnú owó ọ̀tọ̀. A policeman earning 60,000 or ₦100,000 per month gẹ́gẹ́ bí salary, ó máa sanwó ilé. Government did not provide àwọn ilé kọ́kọ́, àwọn ilé kan tó yẹ pé bíbí àwọn akọbí barracks ni o, maybe police kọ́ máa gbé ibẹ̀ lọ́fẹ̀ẹ́. No. Àbí government Nàìjíríà ṣe? No, government Nàìjíríà ò ṣe. Kí ni àǹfààní tí ọlọ́pàá ń jẹ lẹ́yìn pé tó bá invite wọn sí party? Ọlọ́run mi ò, wọn ò lè wá sí party pẹ̀lú aṣọ ara, uniform náà máa wọ̀ wá. You know why? Because wọn ò lówó mọ́tò, because wọn ò fẹ́ sanwó mọ́tò, uniform náà máa wọ̀ wá. Kí ni àwọn nǹkan tí ọlọ́pàá, tí gọ́ọ̀mẹ̀ntì provide fún ọlọ́pàá? Mo sọ fún yín pé ìyà tó ń jẹ ọmọ tálíkà lọ́wọ́, ó ń ṣe press up ni. Tó bá ti yó tán, á wá jẹ ẹ̀yìn ọmọ olówó. Ṣé public school wà generally fún everybody tí ọmọ ọlọ́pàá lè fi ọmọ tiẹ̀ sí? Ọlọ́pàá fẹ́ kọ́ ọmọ òun kàwé, kó jẹ́yàn láyé. Àbí ọlọ́pàá ò ní báyàwó ẹ̀sùn? Ọlọ́pàá máa jíngìrìn, ẹ̀jẹ̀ ló ń ràn nínú blood ọlọ́pàá náà. Ọlọ́pàá máa fẹ́ kí ọmọ òun kó ka ìwé. Ǹjẹ́ government provide free education? No. And most of our government why free education táwọn bàbá Awólọ́wọ̀ ṣe ni most wọn jẹ àǹfààní ẹ̀, gẹ́gẹ́ bí èmi náà ṣe jẹ àǹfààní. Tá bá ti bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Ẹ̀yin onítíátà ń sìn, ṣé bẹ́ẹ̀ lè sọ̀rọ̀ fún tálíkà? Ara tálíkà ni ọlọ́pàá náà wà. Ara tálíkà làwọn ọmọ òpó tẹ̀ ń kó kiri wà. Tó bá yẹ pé ìlú tí ò ṣiṣẹ́, àti ọlọ́pàá kan tó ń báyàwó governor di hearing, àti wọ́n ti lọ party, tí bí ọlọ́pàá ní àbí mòpò tó gbé oúnjẹ tẹ̀lé ìyàwó ẹ̀ nìkan, àti rí ìyàwó lára àwọn olórí tó na ọlọ́pàá obìnrin tó ń tẹ̀lé, ó nà gbogbo ẹ̀ báyìí. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo wa la rí. Kí ni respect tẹ fún àwọn ọlọ́pàá? Kí ni respect tẹ fún àwọn military yín? American military, èmi ò mọ tó fẹ́ sọ fún ẹ before kó tó tọwọ́ bà pò pé o fẹ́ fún wọn ní bribe, ẹ̀rù máa bà wọ́n náà. Ojú la máa ń tẹ́ fàlejò ká tó tẹ́ ní. Before you say, "Ọ̀gá mi, má bínú, make I give you $1," because even in train station, wá ti máa rí tọ́mọ máa lẹ́mọ́ bẹ̀ pé sometimes set up ní o. Now, ọlọ́pàá Nàìjíríà, kí lẹ ṣe fún wọn? Ẹ kàn gbébọn lé wọn lọ́wọ́, kó máa lọ sínú ìlú, kó sọ àwọn èèyàn di gálà, kó bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn èèyàn. Irú ọmọ olóríire yìí sìn tó ṣẹ̀ jí níjì ayé ẹ̀, àṣìṣì jàdó adéfẹ̀yìntà ìṣẹ́ ń wọlé, ó ní àṣìṣì ní ọmọ ológo, ó ní onọ́rọ̀ ìbọn bò yìí.
Onárọ̀bọ̀n bò yìí, Àṣìṣì Jàdú Adé, ọmọ ológo ni. Ṣé èèyàn máa bí ẹyọkan ilé alóhùn òbí mọ? Ẹyọkan ilé ó tó ní ọmọ. Ẹyọkan ẹni tẹ́ ń wò yìí, Àṣìṣì Jàdú Adé, ọmọdé méjì Jàdú Adé. Ẹyọkan ọmọ yìí, ṣé kò tó ní ọmọ? Ṣé ẹyọkan ilé yìí ò tó lọ́mọ? Ẹyọkan ọmọ yìí tó ní ọmọ. Ṣé èèyàn máa wá bírú eléyìí alóhùn òbí mọ? Ṣùgbọ́n ẹ ní sọ̀rọ̀. Ẹ̀yin onítíátà, ẹ ní sọ̀rọ̀. Ó ti kàn yín. Kò sówó ní gbòòrò mọ́, kò sówó níta mọ́. Wọ́n máa wọnú location wá bá yín, wọ́n máa wá béèrè owó lọ́wọ́ yín. Àmọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣera yín. Àmọ́ tẹ́fẹ́ máa ṣe òní òun àti bàbá ẹ̀ nídìí méjì Jàdú Adé. Òní ẹ sọ fún mi, ṣé ọmọ kí ló rò tó fi yìnbọn fọmọ yìí? Kí ni àwọn ọlọ́pàá yẹn rò tí wọ́n fi yìnbọn fún ọmọ yìí ní location? Àwa wí tán, wọ́n wá ń ṣẹ́jú bí èrè ìbejì àbẹ́ èrè gbóní kí n pè é. Wọ́n ń ṣẹ́jú pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ẹ má bínú, kí má bínú. Wọ́n ní káwọn family ẹ̀ má bínú, káwọn tó jọ ń ṣe tíátà, wọ́n ní kó má bínú, kó má bínú. Tó bá kú ńkọ́? Ibi left àyà báyìí níbọn yẹn ti bá o. Tí ọ̀tá yẹn bá ṣe mistake penetrate wọnú àyẹ̀ ńkọ́? Bóyá ọmọ ọlọ́mọ ìmùkọ́ máa bẹ́kúta ni. Ọmọ ọlọ́mọ má dira o, ikú pa ẹ́. Bóyá ọmọ ọlọ́mọ ti dira, ó ti jẹ nǹkan tẹ́lẹ̀ ẹ̀kùn, but yet ó fẹ́ bá ó fẹ́ ẹ̀jẹ̀ bò ó ní àyà. Tí ọ̀tá AK, ìbọn AK, tí ọ̀tá yẹn bá ṣe mistake wọ àyà ẹ̀ tó wọnú heart ẹ̀, kí lè máa sọ? Kí yẹ má bínú. Kódà tí yẹ bá sì ń ṣe ẹ̀jẹ̀ lábẹ́, ṣó lè bí ọmọ tó máa tó eléyìí? Àbí olóbí máa gbakọ? Àbẹ́yìn máa gbé ọmọ tiyín fún ìyá tiẹ̀? This is what I am telling you. Fẹ́ǹtẹ̀ ẹ̀ṣẹ̀ ń wọlé, I am repeating it again. When I talk about Wunmi and Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, ẹ máa bínú pẹ́, ẹ máa bínú pẹ́. I owe you no apology. Ẹ máa bínú pẹ́ because tó bá pójú po fírí ni wọ́n yin ìbọn fún ọmọ yìí, níbi tójú ti po fírí tó yìnbọn fún ọ̀tá ẹ̀, tó lódì ẹ̀ bá kú, wọ́n wá sórí kí wọ́n ní à ọmọ yẹn, wọ́n lè fìbọn, wọ́n ní à wọ́n bá bọ̀ lọ́wọ́ ẹ̀ ni. And many of you mere looking at him, ẹ̀ tí àwọn ọmọ ní tíátà yẹn, á sọ fún wọn, ojú wọn lè. Àwọn ọmọ ní tíátà yẹn, nígbà kan náà, ẹnìkan tó ń ṣe tíátà lẹ́gbẹ̀ẹ́ lé yín nígbà yẹn, bóun náà ṣe lọ jẹ́ kí ẹ máa pa ìtàn orí burúkú, ìtàn burúkú, ìtàn irọ́. Àná àwọn kọ́lẹ̀ tí wà tó pọ̀ máa dà wọ́n sórí íńtánẹ́ẹ̀tì ní àwọn ọmọ máa comment. Ẹ bọ̀dá kan nígbà kan, wọ́n fẹ́ ní sùúrù bí àwọn bàbá kinní kan ni, wọ́n fẹ́ dàbí bàbá kinní kan, ojú àwọn ọmọ yẹn lè. Ẹ̀rí bó ṣe bóra ìyẹn lè máa rí. Ẹ ní rí kí ló fà tó, kí ló tó fi yìnbọn fún in the first place. Wọ́n ó jalè ní. Ìyẹn lè máa mú dání, lè máa drag mọ́ra yín lọ́wọ́, lè máa fà bí ìpọ̀n mọ́. Tí Nàìjíríà wọ́n dẹ̀ ti mọ̀ yín, tí èèyàn kan bá sọ pé báyìí ló ṣe o, tẹ́yìn méjì mẹ́ta bá fi lè tẹ̀lé báyìí, èèyàn 99 ó máa tẹ̀lé ni. Bó ṣe ṣe nìyẹn, Ọlọ́run ló ní kán mú, Ọlọ́run ló ní kán rí. Ìtọ́ ẹ máa sọ nìyẹn. Nǹkan tẹ́ máa pariwo ni pé Ọlọ́run ló ní kán mú, Ọlọ́run ló ní kán rí. Now how market now, location tí wọ́n ti ń ṣeré ni wọ́n ti lọ ká wọn mọ́. Wọn náà béèrè owó, wọn béèrè owó, settle us. Ọlọ́pàá ń gbowó lẹ̀. Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà yàyà finish. Bí àṣà ọmọ mi kan á ní yàyà finish. Nàìjíríà yàyà finish. Ẹ jẹ́ kí n fi kíní ẹ̀ hàn yín. Ọ̀rọ̀ tí ọba yẹn sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù, so mi fẹ́ show mi ọ̀rọ̀ yẹn. Ọlọ́pàá Nàìjíríà, ẹ ti di nǹkan o, ẹ ti di vampire. Àbẹ́yẹ olówó Nàìjíríà, àwa wọ́n ti jọmọ tálíkà tán, wọ́n ń bọ̀ wá jẹ ẹ̀yin olówó náà. Ọlọ́run, wọ́n ti jẹ ọmọ tálíkà tán, Wọ́n bọ̀ wá jẹ ẹ̀yin ọmọ olówó náà. Tọ́lá wa táwa mi bí. Ọlọ́run gbọ́, ajé ògùn gbọ́. Àwọn ready àti wálé o. Àti ready. Àìṣetán. Inú kọ́lọ́pàá jíyàn gbé. Ẹ̀yin náà wo professor tó wálé wà lórí péjì mi, Yorùbá Wuyì. Professor of arts tó wálé láti àwọn ará Amẹ́ríkà ti ẹ̀dágun lọ́wọ́ yín, tó wálé láti Amẹ́ríkà, professor of arts tó wálé láti Amẹ́ríkà. He is a lecturer here o. He spent 10 years of his life láti máa ṣọ́ mi ẹ̀rù ṣe kíní ní museum l'Amẹ́ríkà bíbí. Wọn ò pa. Ìjọ kan tó lọ ilé náà ni, kò lò 24 hours ní Nàìjíríà tó fi sá padà. Ọmọ Yorùbá ni, kò lò 24 hours ní Nàìjíríà tó fi gbé eré tó fi sá padà. Ọlọ́run ló yọ. Mọ́sámọ́sá làwọn ọlọ́pàá ọba pa sí, according to him. I think government should do something about this. It's getting out of hand, yo, and it's getting too much. The police are they you guys swear an alliance, bí allegiance àbí kí náà pè ẹ, swear oaths to protect the citizen ni, not to pa wọ́n. That nísìnyí téèyàn tó lè bá ń léèyàn bọ̀, téèyàn ọlọ́pàá wájú bí akéèyàn sá lọ bá olè kó fẹ́ kan múyàn kan gba owó than kéèyàn lọ bá ọlọ́pàá. Iṣẹ́ ọlọ́pàá làwọn kan ti ṣe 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 tí wọ́n ní orúkọ, ní orúkọ gidi, téèyàn fi wọ́n tọrọ pé à èmi náà fẹ́ ṣiṣẹ́ ọlọ́pàá. Èmi pàtó wà ní kékeré, àwọn kan tí wọ́n ń ṣe army tí mo rí ní military ṣe wù mí ní Nàìjíríà pé I want to be a military force. Wù mí ṣe gan, force ó wù mí ṣe, ìjà newscaster or àwọn tó ń sáré, because then I was looking at Falilat Ogunkoya and Mary Onyali láwọn tó ń sáré, àbí kí n jẹ́ newscaster, àbí kí n ṣe force. But nísìn bí a lèèyàn lè ṣe force ní Nàìjíríà o, ah, bí a lèèyàn ò ní gba ìpè. Bàbá Tinubu, àwọn barracks tí wọ́n kọ́ fún àwọn ọlọ́pàá ń gbà yẹn, ṣáà barracks yẹn wọn ìmí ò ṣe kọ́ ni? Kẹ́kọ̀ọ́ míì fún wọn, kẹ́ fún wọn ní ilé, kí ọlọ́pàá máa gbé ilé ọ̀fẹ́. Let them be living in your fair house. Ẹ kọ́ low cost house, ẹ ta fún àwọn ọlọ́pàá, ẹ ta fún àwọn sójà, àwọn forces yín. Ẹ ta yàrá kọ̀ọ̀kan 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 fún wọn, ẹ ta fún wọn ní installment. Ẹni tó ń gba 30,000 lóṣù, ẹ ta ilé fún wọn, ẹ máa yọ owó yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ kọ́ ilé tó yẹ pé 30 years, ibi bí ilé èèyàn ra ilé mi bí tó pé 30 years, 40 years ló bá ṣe sanwó ẹ̀ tán. Ẹ kọ́ ilé bẹ́ẹ̀ fún àwọn ọlọ́pàá. Ẹ kọ́ public school tí ọmọ civilian àtọmọ ọlọ́pàá máa lọ, if care is not taken. Nínú barracks yẹn, ẹ kọ́ school síbẹ̀ káwọn ọmọ ọlọ́pàá náà máa lọ síbẹ̀ ní owó, ní ọ̀fẹ́, and you put competent kíní síbẹ̀, teachers. Let ẹni ọlọ́pàá wa come and stand outside nígbà yẹn pé òun fẹ́ gba bribe. Tẹ bá ti sàkẹ́tọ̀kẹ́tún là mẹ́wọ̀n. Amẹ́ríkà máa fi ìyà burúkú jẹ tó bá ṣẹ̀ sí òfin wọn, because wọn ò ní fẹ́ jẹ̀bi ẹ̀. Wọ́n fààyè lẹ̀ pé ìwọ tó kàwé grade A, iṣẹ́ báyìí ni kò lọ ṣe tó bá ti tẹ́ ẹ lọ́rùn. Ìwọ tó kàwé grade B, àwa pùrùntù yìí, grade C àbí grade D, a lè ṣiṣẹ́ gbégbégbégbé, a lè ṣiṣẹ́ gbétọ̀gbétọ̀. Àwọn àgbàlagbà, kí lẹ ṣe fún wọn? Àwọn sójà tí Boko Haram pa, àwọn ìyàwó wọn lẹ́wà lẹ́gbẹ̀ẹ́ títì o, tí wọ́n ṣe "Buy banana, buy groundnut." Sójà, army, ọlọ́pàá táwọn Boko pa, ìyàwó wọn wà lẹ́gbẹ̀ẹ́ títì tó ń ta pure water. Àmọ́ wọn wà nínú go-slow ní ọjọ́ tí wọ́n ta làkàsẹ́rà àti gálà. Their fathers, their mothers serve Nigeria. Wọ́n kú sí line of duty, but Nigeria failed their fathers and their mothers nítorí pé wọn ò fún wọn ní nǹkan tó tọ́ láti fi jà. Oh fine, èèyàn lè kú lẹ́nu iṣẹ́ at any time. Àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀, kí lẹ ṣe fún wọn? Ẹ ṣe nǹkan fún wọn, ẹ ní ṣe. Èmi mọ̀ pé ẹ ní ṣe nǹkan fún wọn. Ta ló wá jẹ̀bi nísìn? Ṣọlọ́pàá tó lọ ń pa àwọn èèyàn civilian ní títì ló jẹ̀bi? Ṣé àwọn ìjọba tí wọ́n fail láti take care àwọn ọlọ́pàá wọn ni wọ́n jẹ̀bi?
Tàbí àwa tá jẹ́ civilian, tá a jẹ́ tálíkà, àwa la jẹ̀bi wípé àṣìlú yẹ wà ṣá, àṣìlú wà. Ọlọ́run, Nigeria is a blessed place, especially ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ tó yẹ pé Ọlọ́run bless, ṣùgbọ́n àwọn olórí òun la ṣìyàn, ńlá ṣìyàn ni. Àwa dẹ̀kọ́ la yan gbogbo yín. Ẹ̀yin náà mo fẹ́ ṣe yanra yín, ẹ̀yin mo fẹ́ ṣe yanra yín, ṣùgbọ́n ẹ̀yin tẹ́lẹ́nu tẹ́ ẹ̀ lè sọ̀rọ̀. Ibi mo ń sọ̀rọ̀, èèyàn mélòó ló ń wò mí? Àwọn kan tó máa ń sọ̀rọ̀ nísìn, wàá rí 20,000 watching. Yes, agbára yín gbé, ẹ lérò tó bẹ́ẹ̀. Speak on behalf of the poor, please. If you have voice, especially ẹ̀yin ní tíátà yẹn, if you have voice, please, if you have voice, please speak on behalf of the poor people. Ọlọ́run máa wà pẹ̀lú ẹ o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti download Tap Tap Send, ẹ lọ bá mi download Tap Tap Send, TAPTAPSEND, Tap Tap Send. Kẹ́ lo promo code mi, Abiola TTS, ABIOLA TTS, TTS yẹn ni Tap Tap Send. And ẹ̀yin èèyàn mi tí ẹ fẹ́ fún àwọn èèyàn ní owó kí wọ́n fi ra nǹkan ọdún, please, we have been doing it. We did at least, ọmọ ẹ̀mọ́ ní kó ṣe 40 or 50 lánàá, mi mọ iye tó ti ṣe. Please, if you still want to give people owó láti fi jẹun fún ọdún, ẹ fẹ́ dùn àwọn èèyàn nínú, nǹkan tó dùn ni wọ́n ń pè lọ́dún, please, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run bá, ẹ pè mí, ẹ má DM mi, ẹ pè mí. I am available to pick up your call on +1 718 502 0573. Please call me. Gbogbo èyí tẹ́ bá fún wa, ẹ fà mí lọ́lọ́run lọ́wọ́. Tí mi bá fi jíṣẹ́ fáwọn èèyàn, tẹ́ bá lè máa ṣépè fún mi, ìpínlẹ̀ máa já mi, because ẹ mọ̀ bí mo ní àwọ̀ èpè nù. Tẹ́ bá fà mí lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run ló ju gbogbo wa lọ. So please help people. Ìyàwó Tinubu náà ti sọ̀rọ̀ lẹ́nu àná, lèmi sọ àná àti jẹ́rin mo ti ń pariwo lẹ́nu. Ìyàwó Tinubu náà ti bọ́ta, ó ní ẹ̀yin tẹ́ lówó ní kẹran tálíkà lọ́wọ́. That is to tell you pé Yorùbá Nation ni last option wa. Ògún gbọ́, Yorùbá Nation ló máa padà jẹ́ last option wa. Bí ti máa padà rí nìyẹn. Please help the poor. Ẹ̀yin tẹ́ mi ìpè yín ní poor o, bẹ́ẹ̀ yẹn náà, ẹ̀yin èèyàn mi, èmi náà ò ní o. Ẹ̀rí ẹ̀gẹ́dùn ni mò ń wọ̀ lamẹ́ríkà. Please let us help each other. Compliment of the season. Happy Sunday, happy New Year in advance. Enjoy your weekend. Olamide, thank you, God bless you. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ ṣàánú, ẹ jẹ́ ká ṣàánú àwọn èèyàn. Èmi náà ò ní o, but let's help ourselves. Ẹ bá wa sọ fáwọn ọlọ́pàá, ẹ bá wa sọ fún bàbá Tinubu kó bá fi sínú constitution, ọlọ́pàá tó bá ti yìnbọn fún yàn, kó tó rán lọ sẹ́wọ̀n, kó tó gbaṣọ lọ́rùn ẹ̀, kọ́kọ́ yìnbọn fóun náà. Ṣé nǹkan tí mo sọ yẹn, ṣé òfin tí mo jùlẹ̀ yẹn ti pọ̀ jù? Kódà mo ti gbọ́, kọ́kọ́ bá wa yìnbọn fún òun náà. Ẹni ọlọ́pàá tó bá ti yìnbọn fún yàn, kó tó gbé lọ court, kọ́kọ́ bá wa fìbọn fọ́. Wọ́n pé ẹsẹ̀ ló ti yìnbọn fún yàn, kó yìnbọn fún lẹ́sẹ̀. Tó bá yẹ pé orí ni, kó fọ́ orí ẹ̀kú láàbọ̀, kó tó gbé lọ sí ẹ̀wọ̀n. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ àní ṣòfò, ọdún ayọ̀ la máa ṣe o. Àṣìṣì jàdó adé, Ọlọ́run á mú ẹ lára yá, ara ẹ á lè kò ní kù lẹ́yìn ìlágbára Ọlọ́run ọba. Okun okun àlàáfíà Ọlọ́run á fi fún ẹ, òní rírú ẹ̀ mọ́ o. Àwa tí ò dẹ̀ tí kàn, Ọlọ́run jẹ́ kó kàn wá o. Àní sunkún ọmọ, àní sunkún ara wa o. Torí mi fẹ́ mi gbogbo yín, mo fẹ́ kí n máa rí yín every time, kí n máa bú yín, kí n máa lè bú yín, kí n máa lè bá yín jà. Kẹ́ máa bú mi, kí n máa bú yín, mo máa enjoy. Mo máa ń find as fun. Kẹ́ bú mi, kí n bú yín. Mo like ẹ. Ẹ ṣé gan. God bless you. I love you. Gbogbo yín mo kí yẹn, káàárọ̀, ẹ káàsán, ẹ kọ́ àṣálẹ́. Tap Tap Send, ẹ jọ̀ọ́, à ń ṣe promo lọ́wọ́ o. Ẹ má jẹ́ kí n gbàgbé. Tap tap o, à ń ṣe promo. Promo wà ń ta, ti gbàgbé. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jẹ́ kí n wo promo yìí, kí ní yẹ kí n lè bá spell ẹ̀ fún mi, gbé sórí mi ò mọ́ lórí. À ń ṣe promo Detty December. Please tap tap send. Ẹ kọ́kọ́ send $1, $1 ní first transaction yín, ẹ fi Abiola TTS sí. Second transaction yín lè ní owó tó bá fẹ́ send, ẹ kọ́kọ́ send $1 ná. Then next one tó fẹ́ send, ẹ lọ Detty December, DETTY December, kẹ́kọ̀ọ́ sí, kẹ́ lè gba another $10. Trust me, $20 lẹ́ẹ̀kan náà. Ah, ó wá ó wá ó one six 1,163 last time tí mo wò, 1,163 ni mo wò ó. One person wey dey for Nigeria. If you are in Nigeria, you cannot use it. Tap Tap Send is an app láti send owó láti abroad wá sí Nigeria ni. À ń ṣe pounds, à ń ṣe euro, à ń ṣe yẹ́mẹ̀, à ń ṣe dollar láti send owó wá sí Nàìjíríà ní, kì í ṣe láti send owó láti Nàìjíríà lọ sí kínní. And if you travel down to Nigeria, your Tap Tap Send will still work because bank account yín tó wà nílùú òyìnbó lẹ fi register. If you travel to Nigeria, excuse me, you can still use your bank account. If you travel to Nigeria, ẹ ṣì lè lo bank account yín láti fi send owó láti Nigeria. Yes, trust me, $20 yẹn owó ni o. Ah, na money o. See you, I love you, thank you, bye bye, ẹ ṣé gan.